Dìde, ẹ dìde kájọ fọ̀rọ̀ wérọ̀, òmìnira kó jẹ́ tiwa, kó jẹ́ tiwa ṣàníyàn jà fún o. Yorùbá, ẹ dìde, ẹ dìde kájọ fọ̀rọ̀ wérọ̀, òmìnira kó jẹ́ tiwa, kó jẹ́ tiwa ṣàníyàn jà fún o.
Àwọn ọ̀rọ̀ kan ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó yẹ kélé tí gbogbo gbọ́. Bá a bá taruku sólómi, ẹ̀tọ́ ọlọ́ya ni kó bínú. Bá a bá gborógbó lọ́wọ́ olóṣè, kí ló fẹ́ fi paná ẹnu? Dídákẹ́ wa nílẹ̀ Yorùbá ni ló ń fún wa ní fàsẹ́yìn. Báṣáájú Yorùbá kan ọ̀bá ṣiṣẹ́ rẹ̀, ẹ̀tọ́ ni ká wí fún un. Bí sọba aládé bá jáwọn olóṣèlú, kí wọ́n lè tètè ṣàtúnṣe nílẹ̀ Yorùbá kó tó pẹ́. Torí tá a bá ní alájú kalẹ̀ ní gbàgede tájá ń kọ́ mẹ́ran jẹ, ìgbà wo lajá ò ní wọlé gbọ́mọ èèyàn mi ká fojú mọ́ ọmọ lébú ajá mọ̀ lọ́tọ̀nà? Torí bí ìsáwùrú bá tilẹ̀kùn rẹ̀ pa, òkúta ńlá la fi sílẹ̀kùn ìsáwùrú. Tá a bá wá sí tán, ẹ wá wẹran jántí ó tó fira rẹ̀ pamọ́ sájà kò ìkarahun. Ọ̀pẹ ìgòrò tó ṣubúlu náà gbágbó, ó dá mi lójú ìmọ̀ orí rẹ̀ ọ̀rọ̀ wọ̀lọ̀wọ̀lọ̀.
Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Ìfura, ìfura lóògùn àgbà nílẹ̀ Yorùbá, kí gbogbo ọmọ aládé ó gbọ́. Ẹni a bá sọ fún tó bá kọtí ikún, ohun tí ń jẹ ló yó wọn. Ohun tá a bá rí tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, dandan ni ká máa fi lagogo ìkìlọ̀ sétí ọ̀pọ̀ èrò. Kí ló dé? Kí ní í ṣe? Nítorí ọ̀rọ̀ Yorùbá Nation, táwọn òṣèlú wá fẹ́ sọlẹ̀ Yorùbá di bọ́ọ̀bọ pábọ̀bọ̀ òbú lójú ẹsẹ̀. Àwọn òṣèlú fẹ́ sọlẹ̀ ọmọ aládé di kó tó bẹ̀rẹ̀ kó tó wọ bùkẹ́nà ní pọ́npọ́. Kí ló dé? Kí ní í ṣe wá tọmọ Yorùbá ò fura tí náà fi ń gorí omi? Ọmọ Yorùbá fi ná sórí òrùlé, wọ́n ń sùn lábẹ́ ilé. Kí ló dé tọmọ aládé ń gbàgbé ìpìlẹ̀? Nítorí ìbò ààrẹ òṣèlú tó fẹ́ wáyé lọ́dún 2023, àwọn jàgùdà kan tí ń wọlé sílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Gbogbo ọmọ aládé elékútú tí ń jẹgi lábẹ́nú, a ò ní fura lábẹ́ igi. Ewu ńlá ní ń bẹ lóko fúnra ọmọ Yorùbá, tẹ́ ẹ bá gbọ́ kẹyà gbà bẹ́ẹ̀. Ṣé bó níye ìgbà tí mo ti kọrin ewì lórí ọ̀rọ̀ Yorùbá wípé káwúsọ dá dúró, kọ́mọ Yorùbá náà dá dúró? Kí ló dé? Ṣé wọ́n bí sórin mẹ́ja ni? Ọmọ Yorùbá láwọn ò ṣe mọ́, ẹ jẹ́ ká máa lọ. Ọ̀rọ̀ yìí ọ̀fàjà, ẹ jẹ́ kó ní kálukú ọ̀sọ̀dẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ojoojúmọ́ ariwo ikú ni. Bọ́mọdé ṣe ń kú làwọn àgbà ń kú o. Gbogbo ẹni tó kú sínú igbó ọmọ aládé, ẹ ṣe bí kú Ọlọ́run ni, ṣe bí pípa ni wọ́n ń pa wọ́n bí ẹran. Àìmọye aláìṣẹ̀ ni wọ́n ti pa nílẹ̀ Yorùbá. Ẹ wòye àwọn àgbẹ̀ tí wọ́n ti pa sínú oko tí wọ́n ti jẹrà síbẹ̀. Ìgbà Ìgbòho ṣàgbógun tì wọ́n níjọ́sí, ṣé bí gulegule wọ́n dínkù nílẹ̀ Yorùbá. Àtúnwárá wọn ọmọ àlè Yorùbá kan tí wọ́n ń sọ pé bí lọ́mọ Adéyẹmọ ń ṣe. Ìgbòho ń gbòòrò mọ́dìyẹ Yorùbá lọ́wọ́ kú àwọn jàǹdùkú níjọ́ àwọn àná. Àwọn dìndìnrìn kan tó ń pé orí pápá gan làwọn ń rè. Ẹ wá gbọ́ o, àtẹni tí ń bú Ìgbòho ṣà, àtẹni tí ń yan ọmọ Adéyẹmọ, ẹ lọ mọ́ dira, torí pé nìkan mọ́ tí ó ṣẹlẹ̀ tó bá yá. Torí pé lọ́dún 2023 wọ́n nílẹ̀ Yorùbá nìkan ló fẹ́ gbóná bí ajere. Torí ẹ̀ náà ṣe rán àwọn jàǹdùkú ṣáájú kí wọ́n máa pa ìran Yorùbá dànù. Wẹ́ẹ́ kò ṣẹ̀ṣẹ̀ yé wa wípé gbogbo bí ti ń wáyé, ó kúkú lọ́wọ́ àwọn ọba ilẹ̀ Yorùbá nínú. Àwa tá a járàlú ní ká mọ tá a ṣe tá a fi lè kóra wa yọ. Tá a bá fojú àwọn ọba aládé nílẹ̀ Yorùbá gbé kà, àfàìmọ̀ kílẹ̀ Yorùbá ọmọ dohun àmúpìtàn. Àtìgbà tí wọ́n ti yọ̀rọ̀ fá kúrò nínú yíyan ọba nílẹ̀ Yorùbá tí wọn ò tẹ̀lé fá mọ́, tó ṣe páwọn olóṣèlú ní máwọn tó bá wù wọ́n jọba. Àtìgbà ni mo ti mọ̀ páwọn aládé ọ̀jẹ́ nǹkan kan mọ́, wọ́n ti yẹpẹrẹ. Àwọn olóṣèlú tí ń bẹ̀rù àwọn ọba aládé níjọ́ wọn àná, wọn ò bẹ̀rù wọn mọ́, wọ́n ti wá ń forí adé wọlé lẹ̀. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Kírun Àgùnbẹ́ lọ́wọ́lọ́wọ́. Tíjọba lọ yan ọba lé wọn lórí níbẹ̀, làwọn ìlú bá fárígá. Wọ́n níjọba kọ́ ní ọmọ yàn fáwọn, kó lẹ́ni tó yẹ kó jọba. Làwọn ọ̀dọ́ bá kó pọ́npọ́ jáde ní Kírun Àgùnbẹ́, lọ̀rọ̀ bá di dàrúdàpọ̀. Bọ́ bá ṣe pé bẹ́ẹ̀ ṣe túyáyá tẹ́ túyàyà jáde ní Kírun Àgùnbẹ́, títèwé tàgbà kó pọ́npọ́ lọ́wọ́.
Bọ́ bá ṣe bẹ́ẹ̀ lẹ́sẹ̀ jáde fọ́rọ̀ Yorùbá Nation láti gbà ní, ó ṣeé ṣe kọ́mọ aládé ó ti borí wọn. Ṣùgbọ́n mo ṣẹ̀ṣẹ̀ rí pẹ́yìn ọmọ Yorùbá, ariwo wa ti ń wọ̀ yín létí, ọ̀rọ̀ tí ń yé yín bọ̀ díẹ̀díẹ̀. Ṣebí Fálàmọ̀ tí ń yanba, kí ló kà wọ́n ìjọba òṣèlú? Ara táwọn aládé wa ò fi lẹ́nu ọ̀rọ̀ náà nu, wọ́n sọra wọn dẹrú wọn. Ẹ̀yin ẹ̀ṣẹ̀ ẹ̀dẹ̀yìn lẹ́yìn àwọn olóṣèlú. Òṣèlú tó bá wá rí yín fín, bẹ́ẹ̀ bá forí adé gbèsè pé kò ní jẹ́ èèyàn. Ṣé bẹ́ẹ̀ tó ń gbọ́n tí ń ṣẹlẹ̀ nílùú Ràgbìjì lọ́wọ́lọ́wọ́ láàrin Aláàjà Ẹ̀rọ Àríkẹ́ àti Arágbìjì tí wọ́n ní ń lérí síra wọn? Ṣé bára tá a sọ náà nu, ara rẹ̀ nu, ara rẹ̀ nu. Àní káwọn ọba aládé wọ́n jáwọ́ nínú òṣèlú kí wọ́n yé mọ́ rọ́bà aládé wa fín mọ́, àwa ò fẹ́ bẹ́ẹ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ fura. Ọ̀rọ̀ Buhari 2023, èrò tí wọ́n ní sílẹ̀ Yorùbá bí ń ti kọ́, èrò tí wọ́n ní sọ́mọ aládé kì í ṣèrò ore, kí gbogbo ọmọ aládé ó fura ni. Àgàgà àwọn tí ń jà fọ́rọ̀ Yorùbá Nation, ìwò tí ń wà parò wa bíi kí wọ́n fi dá lánìí, tẹ́ ẹ bá gbọ́ kẹyà gbà bẹ́ẹ̀. Ẹ̀ ń pariwo one Nàìjíríà, $1 owó ìlú òyìnbó ó di ₦900. ₦900 ní $1 owó ìlú òyìnbó jẹ́. Ó ṣe wọ́n ti tà wá lórílẹ̀‐èdè yìí wà láyà àfúrá ní. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ jẹ́ padà sórí ọ̀rọ̀ Yorùbá Nation. Gbogbo ẹni tó bá nírètí ìgbàlà. Nǹkan wọ́n ń gbé ní sowó, ọ̀rọ̀ ajé Nàìjà dẹnu kọlẹ̀. Àwọn ìjọba wa tún wá fẹ́ pààrọ̀ owó lórílẹ̀‐èdè Nàìjà. Ilé ń jóná, ẹ̀ ń la gọ́tà. Ẹ dákun, séyẹn ní kàn lọ́wọ́lọ́wọ́? Kí ló dé tíjọba ti wá gọ̀ báwọn tí wọ́n fẹnu họra? Bẹ́ẹ̀ bá fẹ́ ríjọba gbọ̀ngbọ̀sùn èjìdá rẹ̀, ẹ máa bọ̀ wá sí Nàìjíríà. Bọ́ bá ṣe pé wọ́n sílẹ̀kùn fáwọn ọjà ní gbogbo nǹkan ní ìbádínwó, ọkọ̀ ò ní gbówó lérí, bẹ́ẹ̀ ló ń di òní wọ́n. Ọjọ́ tẹ́ ẹ ti wá tilẹ̀kùn mọ́jà, ìmìlẹ̀ wá ṣe. Ohun ìkọ́lé ló yanjú ní àbóhùn ẹ̀ṣọ́, ilé ló dínwó, sásọlá wá rírà ní pọ́ńtọ̀. Gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú lórí ètò ìdìbò ọdún 2023, ẹ̀yin ọdẹ nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin àmọ̀tẹ́kùn pátápátá, ẹ bá wa ṣàbẹ̀wò sí gbogbo inú igbó tí ń bẹ nílẹ̀ Yorùbá pátápátá. Gbogbo oníṣẹ́ ibi tẹ́ ẹ bá rí tó farasin kó síbẹ̀, kó gbogbo wọn. Èmi gan ò sì ní jẹ́ tí àwọn èèyàn ó di lórí ọ̀rọ̀ yìí bí bá ṣe ń lọ ní mọ́ ṣàlàyé ẹ̀. Ọlálékan Oníkòyí, mò ń lọ nípa tara, mi ò lọ nípa tẹ̀mí, torí èmi pẹ̀lú yín lájọ jèrè ọ̀rọ̀ Yorùbá Nation. Lọ́lá adániwáyé, àtẹ̀mí àtẹ̀yìn tẹ́ ń gbọ́ mi náà ò ní kú. Nọ́mbà mi èyí padà: 07032280944, 07032280944. Ọlálékan Oníkòyí àrọ̀ ní ogun mo fẹ́ máa lọ. Àbọ̀rẹ́ tónílé tàlejò, ká máa kíra wa pa òfìrè pàdé. Rọ́jú jẹ́ rọ́jú mo ní débẹ̀ nìkankan. Èmi lọ́lálẹ́kan Oníkòyí àdìílẹ̀dógún kóńkó bí owú ọmọ àtòrí bọ́ṣọ ẹ̀bì títí ń yàpọ̀ tá ìran Yorùbá, àlùjànnú òkè tí ń yapa láìgbọ́ràn.